Wọn ní kó tó di pé o lọ.
Mo ń lọ sí program o, wọ́n dẹ̀ ń dúró dè mí o.
Má bínú, o ò lè lo ju one minute lọ tó máa fi sáré ṣe bí wọ́n.
Our wonderful Nollywood actor Odunlade Adekola and his beautiful wife. You need to watch this movie. You need to watch this short comedy. Ah, it's very, very wonderful. In case you are joining my channel for the first time, you are welcome back to Gist with Oyin. Please help me to subscribe. I love you so much. Actor Odunlade Adekola is a talented actor. He has done so well in the entertainment industry. So this video is when he's telling his wife that they should do content together so that he can promote his new movie, Emptiness. Is still showing on YouTube channel. So he told his wife to jump from the up to down. Pé kó fò láti òkè sísàlẹ̀. Ah, how is this one possible? You need to watch this video to the end. Please help us to subscribe if you are just coming across our channel for the first time. I appreciate you so much. Kudos to Odunlade Adekola. He has done so well in the entertainment industry. He's a good actor and I love and appreciate him. He has done so well with his beautiful wife.
Ah, actor ni baby mi.
Kí la fẹ́ ṣe?
Ó máa bẹ́ láti òkè. Ó máa bẹ́ láti òkè. Mo ti gbé foam kan sílẹ̀ bẹ́ẹ̀ tó máa bẹ́ lé lórí. Tó ti yẹ ẹ́ sìn. Mo ti gbé kan síwájú, two and a half. Mo gbé kan sẹ́yìn, mi mọ̀ bóyá two ni. Mo ti gbé yẹn sẹ́yìn. Kò yẹ tó bá miss síwájú, o ò ní miss ti ẹ̀yìn. Ní bó ṣe ń wò yẹn, tó ń get mi. Tó bá miss síwájú, o ò ní miss ẹ̀yìn. Tó bá miss méjèèjì, èmi máa dúró ní àárín. Kò yẹ wàá kàn wàá dọ́wọ́ mi ni màá gbé ẹ. Màá gbé ẹ.
Kí la fẹ́ ṣe gangan náà?
Ah, òun náà ni mo sọ yẹn, òun náà ni mo sọ yẹn. Mo nítorí wípé wàá bẹ́ lókè, látòkè wàá bẹ́ sílẹ̀, wàá bẹ́ sórí foam, wàá bẹ́ sórí foam nítorí emptiness, nítorí emptiness náà la fẹ́ polówó. Tó bá jẹ́ pé mi ni inspiration tó gbé wá fún mi, ìwọ ni mo rí. But tó bá jẹ́ pé mi ni, mi ní lo foam, mo máa bẹ́ látòkè straight bim. Ó wá wọ̀ sí pé màá lo ẹyọ kan, kọ́ má bàa rò pé bí mo ní nǹkan lára.
Ẹ jẹ́ kí n lo ẹyọ kan yẹn, kí n bẹ́ láti òkè so foam ẹyọ kan, ẹ jẹ́ kí n lo ẹyọ kan.
Ìwọ náà máa lo ẹyọ kan, wàá lo foam ẹyọ kan. Hey, ìyàwó mi, ìyàwó mi, ẹ àtọ̀ lọmọ, wàá bẹ́ látòkè sórí foam ẹyọ kan.
Bẹ́ẹ̀ni, ẹyọ kan.
Ó yẹ kó ṣe àní pé rárá bí ìfẹ́ dìlé ẹ̀. Ó yá, start, start ń sìn. Yes, ẹ̀hẹ́, wàá reverse. Gbéra tán, ó ti gbà. Ta ló gbé mọ́tò yẹn lọ? Ta ló gbé mọ́tò lọ? Ta ló gbé mọ́tò yẹn lọ náà? Ah, ta ni? Ta ni? Ah, gbéra tán. Kí ló ṣẹlẹ̀? Ó lọ lọ.
Mo fẹ́ sáré gba package kan ni.
O fẹ́ gba package?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ṣé ọmọ mọ́tò wà ní?
Ah, sẹ́ni tó ṣẹlẹ̀ ni pé wọ́n kọ́ mi mọ́tò lójú oorun ni. Wọ́n kọ́ mi mọ́tò lójú oorun ni sà.
Wọ́n kọ́ ẹ ní mọ́tò lójú oorun?
Bẹ́ẹ̀ ni sà.
Lójú oorun wọ́n ti kọ́ ẹ ní mọ́tò?
Yes sà.
Ló ṣe wà lọ yìí?
Ẹ mo wá fẹ́ try rẹ̀. Ojúmọ́ sà.
Láti lọ ṣe kí ni?
Láti lọ gba package.
Package?
Bẹ́ẹ̀ ni sà.
Ó wà lè gọ̀kadà lọ, gbéra tán. Ó ṣàfẹ́ pa mí àbí? Ó wà lè gọ̀kadà lọ. Òun ló ṣe fẹ́ wọ mọ́tò lọ gba package. Bọ́ọ̀lẹ̀, lọ wọ̀kadà, lọ wọ̀kadà.
Ẹ rárá sà, package tí mo fẹ́ lọ gbà, gift tí mo fẹ́ fún àwọn èèyàn tó wọ Emptiness ni sà.
Kí ni tiẹ̀? Ṣé wọn ló produce Emptiness ní? Kí ló dé?
Ṣé mo pé mo wà nú ẹ̀? So gbogbo movies tí mo bá ti wà ń bẹ̀ báyìí, mo fẹ́ máa fún àwọn èèyàn ní gift, àwọn tó bá ti wò ó.
Oh my God, oh my God, kí lélẹ̀ tó ń ṣe yìí? Má worry, má worry, bàbá ẹ̀ ní mú ìwà Adémọ́lá tó bá ti produce next movie ẹ̀, ok? Lọ gbé mọ́tò ẹ̀, lọ gbé mọ́tò ẹ̀ funfun yẹn, funfun yẹn, funfun yẹn, gbé lọ. Mercedes ẹ̀ funfun, gbé lọ kó lọ fi gba package bọ́lẹ̀.
Sà, ẹ jẹ́ kí n sáré lu eléyìí lọ, ẹ wá jókòó sí Owners Corner kájọ lọ sà.
Bàbá òun ní mi lára o. Ok, fíìmù mi ni Emptiness àbí?
Yes, sir.
O fẹ́ lọ gba package àbí?
Yes, sir.
Má worry, ìwọ jẹ́ kẹ́mi drive, ìwọ lọ jókòó sí Owners Corner.
Ó sà, ẹ máa bọ̀ ní Owners Corner sà, ẹ máa bọ̀, máa gbé yín sà.
Má gbé mi bọ́lẹ̀, bá bọ́lẹ̀.
Ẹ ó dẹ̀ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ bí.
Mi ò jókòó bẹ́ẹ̀, bọ́lẹ̀ ni, bọ́lẹ̀.
Ẹ wọ, ẹ máa nà mí gbà yẹn, ẹ máa nà mí.
Ní gbéra.